Tá a bá ní ká fi wèrè sílẹ̀ wípé ká jẹ́ kó sin òkú ìyá ẹ̀, wèrè yẹn ready láti sùn ìyá ẹ̀ jẹ. Ó ready láti gé ní kèríkèrí kèríkèrí bẹ́ẹ̀, kẹta tiná kẹyàn ajẹ kẹ sọ́ di súyà. Bàbá Gani Adams, tá bá ní ká fi yín lẹ̀ wípé ká má sọ̀rọ̀ sí yín, ẹ̀yin fúnra ara yín ẹ̀ mú nǹkan tá a fi sọ̀rọ̀ sí yín síta. Dájúdájú, gbogbo nǹkan tí àwọn ọmọ yín ń ṣe, Bàbá Gani, ẹ mọ̀ nípa ẹ̀. Òun náà ṣe lè ní guts tó ṣe ń hùwà ọmọ àlè. Àgbàlá Gabriel, láàárín ìwọ àti Ọlọ́run, gbogbo ìpàdé tíwọ àti bàbá Gani ṣe yẹn, èwo ẹyọ kan wo ló lè sọ fún mi pé ó mú làákàyè wá? Mo béèrè lọ́wọ́ ẹni ò, Àgbàlá Gabriel, láàárín ìwọ àti Ọlọ́run tó ń pè, gbogbo ìpàdé tíwọ àti bàbá Gani ṣe, ìpàdé kan pàtó wo ló lè sọ fún mi pé ó mú làákàyè wá? Àkọ́kọ́, ẹni ààrẹ ò kì í gbé kámẹ́rà lọ sójú ogun. Ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò kínní Àfọ̀njá ja ogun, ẹ má gbàgbé o, ó lórí ààrẹ tí ogun dé dúró, ṣùgbọ́n torí pé ó ti jẹ́ ilẹ̀ ipò tí wọ́n ti ń nǹkan tí wọ́n ti ń ṣe ní ilẹ̀ wa tẹ́lẹ̀ kí ìjọba àpapọ̀ tó dé, kí àwọn tó ń pè wọ́n tó ń pè sọ pé àwọn ń darí wa, pé wọ́n sọra àwọn da gọ́ọ̀mẹ̀ntì àti ní adarí àti mọ̀ bá ṣe ń darí ara wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ ààrẹ, àtìgbà tẹ́ ẹ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun mélòó lẹ́jà? Ẹ forget ọ̀rọ̀ OPC náà o, ẹ̀yin lẹ gbọ́ràn ààrẹ wa o. Ẹ fọ bẹ́ẹ̀ ṣe mú wá lẹ́yọ kọ̀ọ̀kan là á ṣe dá padà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àtìgbà tẹ́ ẹ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun mélòó lẹ́jà? Ayé ìgbà tí àwọn tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ń ja ogun, ǹjẹ́ kámẹ́rà wà? Ǹjẹ́ Facebook wà? Ǹjẹ́ íńtánẹ́ẹ̀tì wà? Ṣùgbọ́n gbogbo ayé la gbọ́. Ẹ forget tọ́n bá gbé sí fídíò, báwo la ṣe fẹ́ mọ orí iṣẹ́ tó ń ṣe? Àníkẹ́ má jàjà ìlara, àníkẹ́ gbé lára ti sẹ́gbẹ́ kan, àníkẹ́ gbé lára ti sẹ́gbẹ́ kan. Ẹ tún wá sọ̀rọ̀, ẹni ọmọ ogun OPC wà ńlẹ̀. Ààrẹ Gani Adams, ìkan lẹ máa fọwọ́ mú. Orí yín ni OPC ti pín sí mẹ́ta àbí mẹ́rin. Bàbá Fáṣẹ̀hùn ni first person ẹni tó dá OPC sílẹ̀, àbí mo parọ́? Ẹ lè jẹ méjì ní ọbẹ̀ àlàdé, àbí báwo náà ṣe máa ń pẹ́, má bínú. Ẹ lè sọ pé ẹ̀yin ló lórí Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ́tù máa jẹ́ kẹ́tù máa claim pé ẹ̀yin ni olórí OPC ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò dání, ẹ̀rí ṣe. Ìgbà tẹ́ ẹ jẹ́ olórí OPC ilẹ̀ Yorùbá, ìdí politician lẹ́ẹ̀ndì ẹ̀ sí. Ìgbà tí Jonathan fún yín ní contract pipeline, tẹ́ ń gba salary, ẹgbẹ́ wo lẹ wà? Ẹ wà ní PDP. Tẹ́yìn bá kara yín kún Ààrẹ Ọ̀nà Kakanfò, ǹjẹ́ yín máa ṣe politician? Ṣé ààrẹ ń ṣe òṣèlú ni? Kí ló kan ààrẹ pẹ̀lú òṣèlú? Ìyàtọ̀ wà nínú OPC àti Ààrẹ Ọ̀nà Kakanfò, kò jọra wọn. Ìyàtọ̀ wà nínú àwọn méjèèjì ààrẹ, àbí kí lẹ fi wá pè? Ẹ wá ń sọ wípé ẹni tó wà níjọba lénìí, ẹni òun ni ọ̀rẹ́ ìjọba. Ṣẹ́yìn jó lóṣèlú ni? Ṣé tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá dára ẹ̀ lójú gẹ́gẹ́ bí jagunjagun, ṣé á ṣe òṣèlú? Ìbéèrè ni o, torí ẹ máa ń believe pé ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ. Ṣé àwa kan wà tó jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe sọ, àbáyín pin normal normal. Mo béèrè lọ́wọ́ ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹlẹ́ẹ̀kejì, oníwọ̀ kì í ṣọ̀rẹ́ ìjọba. Ǹjẹ́ lóòótọ́ ọmọ Yorùbá ni ààrẹ? Tinubu tó wà ń bẹ̀ yẹn, Mo gbàgbọ́ pé àwọn Yorùbá náà ló sọ pé ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ó dáa kò dáa, ìyàwó ẹni ká dín àkàrà àdín àkàrà, ìyàwó ẹni ká ta gúgúrú àta gúgúrú. Ilẹ̀ Yorùbá ló ti wá, Yorùbá ló ń sọ. Bí ò tiẹ̀ ṣe nǹkan kan fún wa, ṣùgbọ́n a ṣàmọ̀ wípé ọmọ Yorùbá ni ẹni àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà. Ó wá ní ìwọ ò kì í ṣọ̀rẹ́ ìjọba. Kí ló dé tí iṣẹ́ bá dá ẹ lójú gẹ́gẹ́ bí ààrẹ? Kí ló dé tó ò ṣe dọ̀rẹ́ ìjọba torí ààbò tiwa? Tó bá nífẹ̀ẹ́ ibi tó jàre lé lórí, torí òbí pé wọ́n nìkan ló mọ̀rọ̀ sọ. Kí ló dé tó ò ṣe fi tipátipá dọ̀rẹ́ wọn? Kí ló dé tó ṣe wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá ọ̀tá ọmọ Yorùbá tó wà lórí ìjọba? Tó ààrẹ ò bá ti ṣe é ṣe, gbépò ààrẹ lẹ̀ kó tẹ̀lé olóṣèlú lọ, kò jẹ́ dandan, torí oyè téèyàn bá jẹ tí ò bá láǹfààní, èèyàn náà máa ń pa á tì náà ni. You don't need to waste your money on it. Ó ò lè jẹ méjìlá bàlàdé náà. Ó ò lè sọ pé ó fẹ́ jọ lórí OPC kó tún jọ lórí ààrẹ. Irọ́ na. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, ó gba security pipeline. Àwọn ọmọ Yorùbá wo ló bá ẹ jà? Ṣáwọn ọmọ Yorùbá ò sí ní senator ń gbà yẹn? Ṣáwọn ọmọ Yorùbá ò ṣe governor? Ṣáwọn ọmọ Yorùbá, ṣé wọn wà lókè ń gbà yẹn? Àwọn wo ló condemn ẹ̀? Ìgbà tí Tinubu wá dórí oyè tó dẹ̀ wò ṣùṣùṣùṣù, ṣe rò pé orí Tinubu ò pé ni? Ó wá sọ̀rọ̀ kan, ó ní Yorùbá Nation, ó ní kàn má ṣe ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá bíi ti Yorùbá Nation. Ó ṣe mistake. Àkọ́kọ́, Yorùbá Nation tí tẹ́ǹtì bá ń ṣe pé Tinubu ló fẹ́ padà gbégbá rẹ ni, àmọ́ bí tá a bá dé. Àfi ọmọ àlè Yorùbá nìkan ni ò ṣe nímọ̀ ìdí tí Yorùbá Nation ṣe dàrú. Àfi ọmọ àlè. Ẹni tó dẹ̀ wá jẹ́ ààrẹ, ó wá ó rí ẹ ńlẹ̀ náà rẹ, ó rí ẹ, ó rí ẹ. Gani, ṣé Tinubu ò mọ̀ pé wà láyé? Ṣé Tinubu ò mọ̀ pé ó ń rìn? Ṣé Tinubu ò mọ̀ pé ó ṣe OPC rí? Ṣùgbọ́n Tinubu wo ẹni tó nífẹ̀ẹ́ àwọn ìran ẹ̀. Tinubu wo ẹni tó nífẹ̀ẹ́ àwọn ìran ẹ̀. Tinubu wo ẹni tó fẹ́ kú torí àwọn ìran ẹ̀. Ó dẹ̀ gbé ṣe security àwọn ìran ẹ̀ lé lọ́wọ́. Ẹ rí i pé púpọ̀ àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ ò ní làákàyè, orí yín dàrú papọ̀. Ẹ gbọ́n, ẹ gbọ́n. Ìgbà tí kò dá sí ẹ, ò ṣe dá sí. Ó wá ń sọ wípé èèyàn tó bá máa jẹ, èèyàn tó bá máa lọ sójú ogun, á rí ọ̀nìrìṣà, á rí ọba kan. Ṣèbí ilẹ̀ káàárọ̀ òjíire ni gbogbo wa wà, lọ rí wọn. Ṣé wọ́n ní kó má yà tí wọ́n ni? Tó bá ti ní kó má yà tí wọ́n, pariwo wọn láǹláì, bóyá níbà ẹ pariwo wọn síta, kó lè mọ̀ wípé àwa ò dúró síbì kan, ṣùgbọ́n àwa ń jẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe tó dáa àti tí ò dáa. For now, bá a sì ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ títí títí tí tá a máa fi ní òmìnira, torí àmọ̀pá lè máa bá báyìí lọ. Olóyè Sunday Igboho lórí security wa, òun ló nífẹ̀ẹ́ mi wá. Nonsense. Wọ́n tó bá nídìí oògùn bídò ẹ̀, oògùn ojú, oògùn ulcer, oògùn rheumatism, oògùn diabetes, oògùn kidney, oògùn àti hepatitis C, fibroid, ẹ kọ message. Ọ̀ bóyá o fẹ́ ra òkúta, o fẹ́ ra granite, o fẹ́ ra iyanrìn, òun yàn tàbí ẹ̀kọ́lé, ẹ jẹ́ ká mọ̀. Bó dẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá ní ìdí mọ́tò tán kó wá láti overseas lóríṣiríṣi, ẹ jẹ́ ká mọ̀. Ẹ wo, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè mi, mo ní kàtà.
Lizzy.
Ẹ ṣé gan, kò sí ọkọ̀ tó ṣe ní àdúpẹ́ fọlọ́.
Lotion.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ wo, ẹ ti mọ̀ pé tèmi bá polówó ọjà fún yín, màá ní kẹ́ lọ ṣèwádìí ẹ̀, because mo mọ̀ pé original ni mo tà. Mí ìṣẹ́ tó máa kọ́ ṣe báyìí, ẹ wò ó, tó máa gbọ́wọ́ kúrò ńbẹ̀, kẹ́ má bá rí. I know what I'm selling. Ṣẹ́rí lotion tẹ́ ẹ wò lọ́wọ́ mi, tí o bá fẹ́ funfun gbòòsà, péyàn fẹ́ funfun tán, gbẹ́gẹ̀sí Ẹ mix ẹ pẹ̀lú serum ẹ̀. Serum ẹ̀ lẹ́wọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ṣé kí n ṣàṣírí kan fún yín? Àwọn vendor mi, wọ́n ń jajọ sínú ike, wọ́n wá rí pack ẹ̀, wọ́n á gbé label mi sí. Ẹ rò bí àwọn gangan lọ produce ẹ̀, ẹni mọ̀ pé ń tọ́ fún yín lélẹ̀. There is a lot of vendor like that tí wọ́n ṣe. Ibi tó bá ti ń gbá research, wàá gbá research débi àṣírí iṣẹ́, but I will never do that. Òun ni, if you want it, I can help you láti mix it together, kí n gbé fún yín without collecting kobo from you. But I'm telling you wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ funfun, ẹ gbé Gẹ̀ẹ́sì. Pé ẹ fẹ́ funfun, ẹ gbé Gẹ̀ẹ́sì. Now, ẹ̀yin tẹ́ bá wá níbi two in one face cream, ẹ wo face cream tẹ́ bá ń gbọ́ hot cake, ó ń tà lọ́wọ́lọ́wọ́. Aṣáàtò gbogbo ẹ̀ mọ́ra wọn ṣá. Hot cake, ó ṣe kí ni? Ó ń tà lọ́wọ́lọ́wọ́, ó mú yes. Ṣe àwọn ọjà ló ń rọ́ dànù lẹ́yìn náà yẹn o. Ọmọ mi ló ń pè é. Àwọn ọjà ló ń rọ́ dànù yẹn. Mo kàn sí wọn mọ́ra wọn, sí wọn mọ́ra wọn bẹ́ẹ̀ ṣé wò yẹn ni, because of space. Òun nìyí. Ẹ jẹ́ ń dọ́mọ ìlú. Yes, ẹ má bínú. Now, èyí tí mo ṣe ní àlàyé fún wa lọ, ẹ wo two in one face cream yìí, nǹkan tó ń gbénú ẹ̀ ní. This is the face cream. Mi mọ̀ bí ẹ̀ ń rí dáadáa báyìí. Òun ni morning and night ni, morning and night ni. Eléyìí ni morning pẹ̀lú serum ẹ̀ tẹ́ máa mix mọ́. Òun ni ẹ máa mix ẹ̀ mọ́nú ẹ̀. Ṣé gbogbo sunburn yẹn, gbogbo dark spot, gbogbo ojú yín tó ti wún jọ, ẹlòmíì face ẹ ti wún jọ, tó bá wojú ẹlòmíì, ọmọ àwòbá gbàlagbà lẹlòmíì, ọmọ àwòbá gbàlagbà. I know it's not easy láti máa ṣe gbogbo kínní, ṣèbí òun lèmi náà ṣàlàyé, but we have to do it, we have to. Sometimes èmi náà wá ní the create time máa ṣe, ìgbà mí kẹ̀dẹ̀ ni màá tún ignore, but gbogbo wa ò lè rí bákan náà. So serum yìí, you will mix it with the face cream, with the money. This one is for the night. Òun ni serum ẹ̀ lélẹ̀, ó ti wà lára ẹ̀ síbẹ̀. Night, ẹ máa mix ẹ̀ mọ́ face cream yẹn. Ó wà seal. Ẹ má lọ ra fake o. Ẹ kẹ́ má ní ọ̀dọ̀ Lady Kéde ni mo ti rí ìpolówó. Tẹ́ bá lọ ra fake, kò kàn mí o. Kò síbi tẹ́ wà síbi ò lè bá yín send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá dé wà nílùú Amẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping, because ìyẹn ló tún máa ń ṣàwọn ẹlòmíì pé à ń gbà tí bá rajà Canada, owó tí máa fi ship ẹ̀. Ẹ̀yin tí ẹ bá wà ní Amẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping, but if you are in Canada, you will pay for shipping. Èmi kọ́ ni shipping company. I know the reason why tí mo ṣe ń ṣe kíni, tí mi ò ṣe ń gba shipping lọ́wọ́ àwọn ará Amẹ́ríkà, because àwọn ló ń bá mi rajà jù jù. So èmi ṣáà mo mọ reason tí mo ṣe ń ṣe bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá need it, this is it, this is how it looks. Òun ni. This one is for night, and the serum, you mix it together. Kì í ṣe pé ẹ máa bù sọ́tọ̀, no, ẹ máa kọ́kọ́ mix serum yẹn mọ́. Tẹ́ bá ti wá mix ẹ̀ mọ́ tán, ẹ wá máa lò morning and night. Yàtọ̀ sílẹ̀, I still have another one. That one is five in one. Mo sọ fún yín wípé I have àwọn confirm one. Tẹ́ bá fẹ́ gbé Gẹ̀ẹ́sì, ẹ gbá mi láago. Ẹ gbá mi ní aago, ẹ máa glow. Ojú yá ṣe kí ni, á jáde. Gbogbo ẹ dark spot, gbogbo sunburn yẹn, gbogbo ẹ pátápátá ló máa lọ. Gbogbo ìpéǹpé ìsàlẹ̀ ojú yín báyìí tó ti dúdú, tó ti wún jọ yẹn, gbogbo ẹ ló máa lọ. Ẹlòmíì, gbogbo bíbá yìí wọ́n ti wún jọ. Ẹlòmíì, make up ni wọ́n fi ń gbéra, make up lẹlòmíì fi ń gbéra. Ṣé gbogbo ẹ tẹ́ bá wà ní position yẹn, gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ wo ẹ̀yẹ kí ló táwọn kìíní rọ́bà. Ẹ wo òun nìyí, six ló máa wà nínú carton ẹ̀, so we have a lot in store. Yàtọ̀ sílẹ̀, òun tún lè ń bíbà, òun tún lè ń bíbà. Ẹ̀yin tẹ́ bá ní ìdẹ̀mí mọ̀ bóyá ẹ̀rí látọ̀ pọ̀ bẹ̀yẹn, ó wà available. Now I have another one, five in one. Ṣáà five in one nínú ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Òun náà ṣe kí ni, ó mú yes dákú. It come with oríṣiríṣi tẹ́ máa lò sí. Mo fẹ́ fi hàn yín àwọn eléyìí báyìí sìn, wọn ò nídìí pẹ́ mix ẹ̀. Àwọn another face cream lélẹ̀. Ṣẹ́rí face cream eléyìí náà, body cream ẹ̀ wà lọ́dọ̀ mi bí báyìí, which is body lotion. Ṣẹ́rí òun àti lotion ẹ̀ náà, tí ẹ bá lò ó, oh my God, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ máa rí iṣẹ́. I have used this, mo ti lò ó, mo mọ bó ṣe ń ṣiṣẹ́ tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. A lot of our products mi bí báyìí, some of them, if I do not use it, I will give it to one or two, three people to use it and confirm it for me, because kì í ṣe gbogbo product ni vendor lè lò. No, o lè lo gbogbo product. Ẹ wo òun nìyí, kò dilẹ̀ rárá. Mo ti ta set bíi mélòó kan lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí gbà tí mo bẹ̀rẹ̀ ọjà. Ó tán, àwọn tó rà lọ́wọ́ mi àlejò kí ìṣe ṣe ní face cream yẹn. I have to order for a lot. Ṣẹ́ ti rí báyìí? Ó tútù ti ń lọ, ó tútù ti ń lọ, kò ń dilẹ̀, ó wà pàgọ́ gidi, àtòun àti lotion rẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lọ fọ́lé kẹ́ tó lo cream kẹ́ tó tún skin yín ṣe. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ṣe kí ni mo pè é, tẹ́ bá lọ fọ́ ilé. Ẹ nídàá ti fọ́ ilé torí ẹ fẹ́ lo cream. Ẹ nídàá ti fọ́lé. Ẹjọ́, ẹ̀yin màmá, bàbá, ẹ má wulẹ̀ fọ́lé. Ẹ̀yin daddy náà, ẹ lè lò. Now ẹ wọlé báyìí. This one is five in one. Ẹ̀yin tẹ́ bá ti lórí ẹ mọ̀ pé yes, confam ní Lady K gbé dání, kì í ṣe àwọn gbẹ̀ẹ́gbẹ̀. Ẹ jẹ́ fi kí n fi kan tó ń gbénú ẹ̀ kí n fi hàn yín. Ẹ jọ̀ọ́, bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment. Ẹ jẹ́ fi kan tó ń gbénú ẹ̀ kí n fi hàn yín. This one is five in one. Bó ṣe wà yìí, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Nǹkan tó wà nù ẹ̀ lélẹ̀. This is the cream, this is the cream. Gbogbo ẹ̀ cream yẹn ò jù báyìí lọ. Ẹ wá wá àwọn nǹkan tó wà nù ẹ̀, àwọn supplements. Ṣé ti rí? Ṣé ti rí? It come with supplements. Ìta ẹ̀ṣẹ̀ wọn máa lo supplement lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, no, supplement tó bá wà ní. Then ó ti yé yín, serum tẹ máa mix mọ́ òun lélẹ̀. Ṣé ti rí báyìí? Pẹ̀lú ṣíbí tẹ máa fi tàn ẹ̀, tẹ máa fi pò mọ́ra wọn. Tẹ bá ti da serum èsì, spoon tẹ máa fi rò lélẹ̀, tẹ máa fi mix ẹ̀ mọ́ra wọn. So ẹ̀yin tẹ bá tún rà, ó tún ní another thing o. It come with the face soap too. This is the face soap. Ṣe rí pé òun pé tiẹ̀ kò nídìí pé ẹ ṣe máa wá ọṣẹ lọ́tọ̀, ẹ máa wá cream lọ́tọ̀, ẹ máa wá supplement lọ́tọ̀, ẹ máa wá serum lọ́tọ̀. Combined one lélẹ̀, five in one. Ẹ̀yin mummy mi, daddy mi, ẹ̀yin tí ẹ bá ti fẹ́ di àtùpà pálọ̀, ẹ jẹ́ má gbé gẹ̀ẹ́sì. Ẹ̀yin tẹ́ mọ̀ pé yes, face yín ti bàjẹ́ kọjá nǹkan tẹ́ expect, ẹ ti lo oríṣiríṣi cream, ẹ ti wá padà gba result, àwọn result tí ò tiẹ̀ gba rárá rárá, àwọn result tí ò ṣàrẹ̀, ó ti wá padà fún yín. Ẹ wá gbé gẹ̀ẹ́sì. Mi ní rojọ́ púpọ̀. Serum ẹ ò jù báyìí lọ o. Òun ni gbogbo tó wà nínú ìgò ẹ̀ ní tẹ́ máa ra mix mọ́. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe ṣe kí ni, bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá ti ní ìdẹ̀, ẹ gbá mi láago. Is also available. Kò síbi tí mi lè send ẹ̀ sí. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé àwọn cream ni, ẹ̀yin mummy, daddy, ẹ gbàgbé, ẹ gbàgbé. When we are talking about àwọn cream tó mú dáadáa, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K, ẹ máa bá ń bì báyìí. Bó dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni tó máa ṣara yín lóore, tẹ́ bá ti tún skin yín ṣe, tí gbogbo skin ti wà pa, kẹ́dẹ̀ ṣe kí ni, kẹ́ wọṣọ tó dáa, gbogbo wà níbí. Àwọn aṣọ wa kan náà tún dé lánàá. Yẹ wo program, ṣé kò tí gùn jù? Ah, ó ti gùn jù, ó ti gùn jù, going to 40 minutes. Àwọn aṣọ náà tuntun ti dé, àwọn another style, àwọn fine fine style, fine fine àdìrẹ, wọ́n tuntun ti dé lánàá again. Bákan náà, àwọn African food wa, a ti run out of store fún èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Ànímọ́ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ti tán, but other ones is also available. Gbogbo ẹ̀ ló wà níbí títí dórí irú. Tẹ́ bá fẹ́ ra clove, clove wà. Mo ní clove. Ẹ̀yin tẹ́ bá ní the clove, clove is available. Gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Gbogbo oúnjẹ ló wà ní Lady K African Store. Gbogbo lòwò ìgbín, ìgbín tó wà padà dáa, tó yẹ pé tó bá dẹnu ata, tó bá yà á mu ta, á wá gara sínú ṣàsùn ọbẹ̀ ìyẹn náà ń bẹ́ ń bí. Àwọn kan tẹ́lẹ̀ fi ṣe wọn, àwọn woman hair, àwọn wig woman hair náà ti dé. This one is for me. Ẹ kúkú máa ń rí lórí mi dáadáa. So àwọn woman hair ó wà. So anything tẹ́ bá ti fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Ojú òní tí èmi ní wáyé tì. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi subscribe, ẹ bá mi comment. Ire o.